Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Oòní Ife àti Olórí Naomi Ogunwúsì. Bí ó tilẹ̀ jẹ́ pé ìyàlẹ́nu ńláǹlà lọ̀rọ̀ náà jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà níbi ètò ọ̀hún, ṣùgbọ́n òwe Yorùbá kan sọ pé bí a bá ń jà bíi ká kú kọ́. Èyí ló ṣe mọ́ Olórí Naomi Ogunwúsì, ìyẹn ayaba tó ti kọ Kábíyèsí Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì sílẹ̀ ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀ ọ̀hún nígbà tí wọ́n tún fojú kan ara wọn. Ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo nìṣẹ̀lẹ̀ náà ti wáyé o, níbi tí kábíyèsí ti ń ṣí àwọn iléègbé kan tí wọ́n kọ́ sílùú náà fáwọn èèyàn láti máa gbé ní owó tí kò gani lára, èyí tí wọ́n ń pè ní Ọ̀jájá Park. Ọjọ́ Àìkú Sunday ọjọ́ 10 oṣù yìí ni wọ́n ṣí ilé ọ̀hún nílùú Àkúrẹ́ tí wọ́n kọ́ sí. Èyí tó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu ni bí wọ́n ti rí Olórí Naomi Gánboro níbi ètò náà. Aṣọ àdìrẹ olómi búlúù kan ni olórí náà kó sí tó sì fi ìlẹ̀kẹ̀ sọ́rùn. Kì í ṣe pé ó wà níbẹ̀ nìkan, lásìkò tí ètò náà ń lọ lọ́wọ́ ní arẹwà obìnrin yìí dìde nílẹ̀ fú níbi tó jókòó sí, ló bá lọ́ọ́ mú ọmọkùnrin rẹ̀ kan ṣoṣo tó bí fún kábíyèsí, ìyẹn Tadéníkàwò dání. Ó di ọ̀nà ibi tí ọba àlàyé náà jókòó sí. Bó ṣe ń lọ làwọn èèyàn ń wò ó tìyanu tìyanu pé kí ló fẹ́ẹ́ lọ́ọ́ ṣe lọ́dọ̀ kábíyèsí. Bí Olórí Naomi ti ń lọ náà ló ń kí àwọn èèyàn lọ́tùn-ún lósì pẹ̀lú ìtẹríba. Bó ṣe dé iwájú kábíyèsí Ògúnwùsì ló kúnlẹ̀ tó sì kí i, ó sì fa ọmọ rẹ̀ ọkùnrin Tadéníkàwò lé e lọ́wọ́ ni wọ́n bá jọ ń sọ̀rọ̀ wújẹ́wújẹ́ sí ara wọn. Lẹ́yìn náà ló kó owó jáde ló bá bẹ̀rẹ̀ sí í ná owó náà fún ọmọ rẹ̀ níwájú kábíyèsí. Kí làwọn ènìyàn rí eléyìí sí ni? Ńṣe ni wọ́n jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí í náwó fún ọmọkùnrin yìí. Bẹ́ẹ̀ ni inú Ọọ̀ni náà ń dùn ṣẹ̀kẹ̀ tó ń bá ọmọ náà jó tó sì ń bá a sọ̀rọ̀. Èyí tó tún ya àwọn èèyàn lẹ́nu ni ohun tí Olórí Adérónkẹ́ Ògúnwùsì ṣe. Ńṣe ló ń fa ọmọ náà lọ́wọ́ tó sì ń bá a jó, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn ènìyàn ń wò wọ́n tí wọ́n sì ń fi ayọ̀ wọn hàn sí ohun tó ṣe yìí. Bákan náà ni ọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n kábíyèsí wá bá Tadéníàwò lọ́dọ̀ bàbá rẹ̀ tó wà tó sì so mọ́ ọ, bẹ́ẹ̀ ló ń bá a jó. Ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n ná fún Tadéníkàwò. Lẹ́yìn náà ni bàbá rẹ̀ Ọba Ògúnwùsì bá kó owó ọ̀hún sínú àpò kan tó sì gbé e kọ́ ọ lápá. Ọ̀pọ̀ àwọn èèyàn náà ti ń fi ìdùnnú wọn hàn sí bí Olórí Naomi ṣe wá síbi ayẹyẹ náà, tí àwọn míín sì ń sọ pé kó máa padà bọ̀ láàfin Àdìmúlà. Wọ́n ní inú àwọn máa ń dùn bí àwọn bá ti ń rí òun àti Ọọ̀ni Ògúnwùsì papọ̀. Bẹ́ẹ̀ làwọn míín ń ṣàpèjúwe olórí náà bí arẹwà obìnrin tó ní ìtẹríba. Ṣùgbọ́n ọ̀tọ̀ lójú táwọn míín fi ń wò ó. Wọ́n ní ó ti lọ, ó ti lọ náà nìyẹn, àti pé ibi tí ènìyàn bá ti ṣe ó dàárọ̀ kò tún gbọ́dọ̀ ṣe ẹ̀ka alẹ́ níbẹ̀ mọ́. Ṣùgbọ́n bá ò bá ní purọ́, ọ̀pọ̀ ènìyàn ní inú wọn dùn láti rí Olórí Naomi Ògúnwùsì pẹ̀lú kábíyèsí tí wọ́n jọ ń sọ̀rọ̀. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.